Ẹgbẹ́ àwọn obìnrin nílùú Ìbàdàn yan Mayegun Akika gẹ́gẹ́ bíi atọ́nà fún ẹgbẹ́ náà. Bí eégún ẹni bá jóore, orí á máa yá atọ́kùn rẹ̀. Èyí ló mú kí ẹgbẹ́ àwùjọ àti àwọn obìnrin ti Central Council of Ibadan Indigenes (CCII) àti Ibadan Vanguard Sisters (IVS) yan Olóyè Benedict Akika sí ṣíṣe iṣẹ́ ọmọnìyàn nílùú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Lákòókò tí wọ́n ń ṣàlàyé ìdùnnú wọn sí àwọn iṣẹ́ ọmọnìyàn àti ìgbé ayé gbádùn tí àgbà Akin gbé ṣe títí di àkókò yìí ni ẹni tó jẹ́ alákòóso ẹgbẹ́ àwọn obìnrin yìí, Dókítà Ayọ̀ Monsurat, ń sọ̀rọ̀ nípa ọkàn rere tí Olóyè Benedict Akika àti ìdílé rẹ̀ láti fi ipa rere lélẹ̀ láì bìkítà jíjẹ́ olóṣèlú, bẹ́ẹ̀ kò rò wípé òun kì í ṣe ọmọ bíbí ìlú Ìbàdàn. Ó ní ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún òun wípé ẹni tí kì í ṣe ọmọ bíbí ìlú Ìbàdàn ń gbé àwọn iṣẹ́ ribiribi ṣe, kódà àti òun àtìyàwó rẹ̀ ni wọ́n jọ ń tẹ̀síwájú ìdàgbàsókè ìlú. Akọ̀wé ti ẹgbẹ́ náà, Ìyáàfin Oyèbọ́lá Tóyìn, ló fi àmì ìdánimọ̀ Pathfinder of IVS, ìyẹn atọ́nà fún ẹgbẹ́ àwọn obìnrin nílùú Ìbàdàn, fún Olóyè Benedict Akika níwájú àwọn ọmọ ẹgbẹ́ yòókù. Ní ìdáhùn, Olóyè Benedict Akika fi ìdúpẹ́ ńlá rẹ̀ hàn sí ẹgbẹ́ náà fún wípé wọ́n mọ rírì àkànṣe iṣẹ́ díẹ̀díẹ̀ tí òun ṣe láti fi ẹ̀rín sí ojú àwọn ènìyàn. Ó wáá ṣe ìlérí wípé lórúkọ ara rẹ̀, ìyàwó, ìdílé àti ẹgbẹ́ Omituntun Benedict Forum lápapọ̀ ni àwọn ṣèlérí wípé àkànṣe iṣẹ́ fún mùtúmùwà kò ní dáwọ́ dúró. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán.